Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é tápá ẹ̀ rí báyìí?
Kún mi bàbá rí Ọlọ́run mi mọ́kọ̀ mi mọ́. It's just pride.
Pride fún kí ni?
That's it o. So after I saw that Ijakumo sold 250 million, FilmOne now sent the UK one to me.
So?
I saw UK one in pounds. They sent America. Àtìgbà yẹn bá pa mi ṣe rírè mú then try kó lọlẹ̀ bọ̀ kó lọlẹ̀.
No be juju be that.
Lọlẹ̀ padà, ṣé bó ṣe máa rìn ni?
Kò sí nǹkan kò possible kéèyàn ní 250 million in naira kó wá ní pounds, dollar, kó má ní pride. Ìgbéraga ti wọ̀ mí lẹ́wọ̀, kò sí.
Gbogbo ìgbéraga yóò wá dáa.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, kò sí.
Ṣé ká wá rìn ká fi lu apá ìlú lẹ̀?
Kò possible, kò sí. Ọlọ́run ó mọ àwọn tí mò ń bá tó ń sìn yìí, the likes of Dangote, Tony Elumelu, Akadenuga, kò sí nǹkan téèyàn kankan lè ṣe bí mo ṣe máa ríre báyìí.
Àbúrò kí n pẹ̀lú ọmọ wá fún wa bá ẹ sọ̀rọ̀.
No, don't say that, bàbá yìí, kò sí bí mo ṣe bọ́lọ̀ ṣe dá mi ń sìn rè.
Ah, no, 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 no. Mo yẹ fẹ́ kọ́ ni. Àwọn èèyàn máa bú mi, no, no, no.
Mi ṣe kò ń ṣe kínní kò mi ò ń bù mọ́ bí mo ṣe wà yìí, humility ni Ọlọ́run.
O ò ń bù mọ́.
Mi ò ń bù mọ́ o, èèyàn lè ládùúrò owó yẹn náà kò ń bù.
Ìyàwó tí mo fẹ́ kọ́ ni o.
I'm so sorry. So just accept it. So guys, I just want to tell you that Ijakumo is still showing in cinemas, Odeon in Greenwich.
Ah, ìyá rí wá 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 wá. Bá jẹ́ ká sọ nǹkan mi. Jẹ́ ká pa ìlọlẹ̀ kó dá báyìí. Ṣé wàá rí kókó wá? Ah, ó ń ṣe bí robot.
Kò lọ ni, it's not, I swear mi kò ń ṣe fault mi. Gbéraga ti wọ̀ mí lẹ́wù, kò sí.
Ah,
Tí n bá kú gan mi nígbà.
Ah, ẹ̀yin fans mi máa gbà mí.
So guys, I love you guys. So in case you see me, Allah àti your girl, bí mo ṣe rí rè nsìn, kò sí nǹkan téèyàn kan lè ṣe.
Ẹ̀yin Tóyìn Titans, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bá ìyá rẹ̀ sọ̀rọ̀. Ah, ìyá lọ.
G, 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 G. Now you are talking.